Àwọn Ọba Kejì orí 23, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 37. Ọba sì ránṣẹ́, wọ́n sì pe gbogbo àwọn àgbà Juda àti Jerusalẹmu jọ sọ́dọ̀ rẹ̀. Ọba sì gòkè lọ sínú ilé Olúwa, àti gbogbo àwọn ènìyàn Juda àti gbogbo olùgbé Jerusalẹmu pẹ̀lú rẹ̀, àti àwọn àlùfáà àti àwọn wòlíì àti gbogbo ènìyàn, àti èwe àti àgbà. Ó sì ka gbogbo ọ̀rọ̀ inú ìwé májẹ̀mú náà tí a rí nínú ilé Olúwa ní etí wọn. Ọba sì dúró ní ibùdúró náà, ó sì dá májẹ̀mú níwájú Olúwa láti máa fi gbogbo àyà àti gbogbo ọkàn rìn tọ Olúwa lẹ́yìn, àti láti pa òfin rẹ̀ mọ́, àti ẹ̀rí rẹ̀, àti àṣẹ rẹ̀, láti mú ọ̀rọ̀ májẹ̀mú yìí ṣẹ tí a ti kọ nínú ìwé yìí. Gbogbo àwọn ènìyàn sì dúró sí májẹ̀mú náà. Ọba sì pàṣẹ fún Hilkiah olórí àlùfáà, àti àwọn àlùfáà ẹgbẹ́ kejì, àti àwọn alábojútó ìloro láti kó gbogbo ohun èlò tí a ṣe fún Baali, àti fún ère òrìṣà, àti fún gbogbo ogun ọ̀run jáde kúrò ní tẹ́ḿpìlì Olúwa. Ó sì sun wọ́n lẹ́yìn odi Jerusalẹmu nínú pápá Kidroni, ó sì kó eérú wọn lọ sí Beteli. Ó sì dá àwọn baba lórìṣà lẹ́kun, tí àwọn ọba Juda ti yàn láti máa sun tùràrí ní ibi gíga ní ìlú Juda wọ̀n-ọn-nì àti ní ibi tí ó yí Jerusalẹmu ká. Àwọn pẹ̀lú tí ń sun tùràrí fún Baali, fún oòrùn àti fún òṣùpá àti fún àwọn àmì 12 ìràwọ̀ àti fún gbogbo ogun ọ̀run. Ó sì gbé ère òrìṣà jáde kúrò ní ilé Olúwa, sẹ́yìn odi Jerusalẹmu lọ sí odò Kidroni. Ó sì sun ún níbi odò Kidroni, ó sì lọ̀ ọ́ lúlú, ó sì da eérú rẹ̀ sórí isà òkú àwọn ọmọ ènìyàn náà. Ó sì wó ilé àwọn tí ó ń hu ìwà panṣágà tí ń bẹ létí ilé Olúwa níbi tí àwọn obìnrin hun aṣọ àgọ́ fún ère òrìṣà. Ó sì kó gbogbo àwọn àlùfáà jáde kúrò ní ìlú Juda wọ̀n-ọn-nì, ó sì sọ ibi gíga wọ̀n-ọn-nì di èérí níbi tí àwọn àlùfáà ti sun tùràrí, láti Geba títí dé Beerṣeba. Ó sì wó ibi gíga ẹnu ibodè wọ̀n-ọn-nì tí ń bẹ ní àtiwọ ẹnu ibodè Joṣua baálẹ̀ ìlú, tí ń bẹ lápá òsì ẹni ní àtiwọ ẹnu ibodè ìlú. Ṣùgbọ́n àwọn àlùfáà ibi gíga wọ̀n-ọn-nì kò gòkè wá sí ibi pẹpẹ Olúwa ní Jerusalẹmu, ṣùgbọ́n wọ́n jẹ nínú àkàrà aláìwú láàrín àwọn arákùnrin wọn. Ó sì sọ Tofeti di èérí tí ń bẹ ní àfonífojì àwọn ọmọ Hinnomu, kí ẹnìkan kí ó má ṣe mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la àárín iná kọjá fún Moleki. Ó sì mú ẹṣin wọ̀n-ọn-nì kúrò tí àwọn ọba Juda ti fi fún oòrùn, ní àtiwọ inú ilé Olúwa lẹ́bàá ìyẹ̀wù Natan-Meleki ìwẹ̀fà tí ó ti wà ní agbègbè tẹ́ḿpìlì, ó sì fi iná sun kẹ̀kẹ́ oorun wọ̀n-ọn-nì. Àti pẹpẹ wọ̀n-ọn-nì tí ń bẹ lórí iyàrá òkè Ahasi, tí àwọn ọba Juda ti tẹ́, àti pẹpẹ wọ̀n-ọn-nì tí Manase ti tẹ́ lé ààfin méjèèjì ilé Olúwa ni ọba wó lulẹ̀, ó sì yára láti ibẹ̀, ó sì da ekuru wọn sínú odò Kidroni. Àti ibi gíga wọ̀n-ọn-nì tí ó wà níwájú Jerusalẹmu, tí ó wà lé ọwọ́ ọ̀tún òkè ìdíbàjẹ́, tí Solomoni ọba Israẹli ti kọ́ fún Aṣtoreti, ohun ìríra àwọn ará Sidoni, àti fún Kemoṣi, ohun ìríra àwọn ará Moabu, àti fún Milkomu, ohun ìríra àwọn ọmọ Ammoni li ọba sọ di èérí. Ó sì fọ́ àwọn ère náà túútúú, ó sì wó àwọn ère òrìṣà lulẹ̀, ó sì fi egungun ènìyàn kún ipò wọn. Àti pẹ̀lú pẹpẹ tí ó ti wà ní Beteli àti ibi gíga tí Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀, ti tẹ́, àti pẹpẹ náà àti ibi gíga náà ni ó wó lulẹ̀. Ó sì sun ibi gíga náà, ó sì lọ̀ ọ́ lúlú, ó sì sun ère òrìṣà náà. Bí Josiah sì ti yíra padà, ó rí àwọn isà òkú tí ó wà lórí òkè. Ó sì ránṣẹ́, ó sì kó àwọn egungun láti inú isà wọ̀n-ọn-nì kúrò, ó sì sun wọ́n lórí pẹpẹ náà, ó sì sọ ọ́ di èérí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ènìyàn Ọlọ́run nì ti kéde, ẹni tí ó kéde ọ̀rọ̀ wọ̀nyí. Nígbà náà ni ó wí pé, Ọ̀wọ́n isà òkú wo li èyí tí mo rí nì? Àwọn ènìyàn ìlú náà sì sọ fún un pé, Isà òkú ènìyàn Ọlọ́run ni tí ó ti Juda wá, tí ó sì kéde nǹkan wọ̀nyí tí ìwọ ti ṣe sí pẹpẹ Beteli. Òun sì wí pé, Jọ̀wọ́ rẹ̀, má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mú egungun rẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni wọ́n jọ̀wọ́ egungun rẹ̀ lọ́wọ́, pẹ̀lú egungun wòlíì tí ó ti Samaria wá, àti pẹ̀lú gbogbo ilé ibi gíga wọ̀n-ọn-nì Tí ó wà ní ìlú Samaria wọ̀n-ọn-nì, tí àwọn ọba Israẹli ti kọ́ láti ru ìbínú Olúwa sókè, ni Josiah mú kúrò, ó sì ṣe sí wọn gẹ́gẹ́ bí gbogbo ìṣe tí ó ṣe ní Beteli. Ó sì pa gbogbo àwọn àlùfáà ibi gíga wọ̀n-ọn-nì tí ó wà níbẹ̀ lórí àwọn pẹpẹ náà, ó sì sun egungun ènìyàn lórí wọn, ó sì padà sí Jerusalẹmu. Ọba sì pàṣẹ fún gbogbo ènìyàn wí pé, Pa ìrékọjá mọ́ fún Olúwa Ọlọ́run yín bí a ti kọ ọ́ nínú ìwé májẹ̀mú yìí. Nítòótọ́ a kò ṣe irú ìrékọjá bẹ́ẹ̀ láti ọjọ́ àwọn onídàájọ́ tí ń dájọ́ ní Israẹli, tàbí ní gbogbo ọjọ́ àwọn ọba Israẹli tàbí àwọn ọba Juda. Ṣùgbọ́n ní ọdún kejìdínlógún Josiah ọba ni a pa ìrékọjá yìí mọ́ fún Olúwa ní Jerusalẹmu. Àti pẹ̀lú àwọn tí ń bá àwọn òkú lò, àti àwọn oṣó àti àwọn ère àti àwọn òrìṣà, àti gbogbo ìríra tí a rí ní ilẹ̀ Juda àti ní Jerusalẹmu ni Josiah kó kúrò, kí ó lè mú ọ̀rọ̀ òfin náà ṣẹ tí a ti kọ sínú ìwé tí Hilkiah àlùfáà rí ní ilé Olúwa. Kò sì sí ọba kan ṣáájú rẹ̀ tí ó dàbí rẹ̀, tí ó yípadà sí Olúwa tinútinú àti tọkàntọkàn, àti pẹ̀lú gbogbo agbára rẹ̀, gẹ́gẹ́ bí gbogbo òfin Mose. Bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkan tí ó dìde tí ó dàbí rẹ̀. Ṣùgbọ́n Olúwa kò yípadà kúrò nínú mímúná ìbínú ńlá rẹ̀, èyí tí ìbínú rẹ̀ fi ràn sí Juda nítorí gbogbo ìmúnibínú tí Manase ti fi mú un bínú. Olúwa sì wí pé, Èmi ó sì mú Juda kúrò lójú mi pẹ̀lú, bí mo ti mú Israẹli kúrò, èmi ó sì ta ìlú Jerusalẹmu yìí nù tí mo ti yàn àti ilé èyí tí mo wí pé, orúkọ mi yóò wà níbẹ̀. Àti ìyókù ìṣe Josiah àti gbogbo èyí tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Ní ọjọ́ rẹ̀ ni Farao Neko ọba Ejibiti dìde ogun sí ọba Asiria ní odò Eufurate. Josiah ọba sì dìde sí i, òun sì pa á ní Megiddo nígbà tí ó rí i. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì gbé e lé òkú nínú kẹ̀kẹ́ láti Megiddo lọ, wọ́n sì mú un wá sí Jerusalẹmu, wọ́n sì sin ín ní isà òkú òun tìkára rẹ̀. Àwọn ènìyàn ilẹ̀ náà sì mú Jehoahasi ọmọ Josiah, wọ́n sì fi òróró yàn án, wọ́n sì fi í jọba ní ipò baba rẹ̀. Ẹni ọdún 23 ni Jehoahasi nígbà tó bẹ̀rẹ̀ sí í jọba, ó sì jọba lé oṣù 3 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ ni Hamutali, ọmọbìnrin Jeremiah ti Libna. Òun sì ṣe èyí tó burú lé ojú Olúwa gẹ́gẹ́ bí gbogbo èyí tí àwọn baba rẹ̀ ti ṣe. Farao Neko sì fi sínú ìdè ní Ribla ní ilẹ̀ Hamati, kí ó má ba jọba ní Jerusalẹmu. Ó sì fi ilẹ̀ náà sí abẹ́ ìsìn lé 100 tálẹ́ǹtì fàdákà àti tálẹ́ǹtì wúrà. Farao Neko sì fi Eliakimu ọmọ Josiah jẹ ọba ní ipò Josiah baba rẹ̀, ó sì pa orúkọ rẹ̀ dà sí Jehoiakimu. Ó sì mú Jehoahasi kúrò, òun sì wá sí Ejibiti, ó sì kú níbẹ̀. Jehoiakimu sì fi fàdákà àti wúrà náà fún Farao, ṣùgbọ́n ó bu owó òde fún ilẹ̀ náà láti san owó náà gẹ́gẹ́ bí òfin Farao. Ó fi agbára gba fàdákà àti wúrà náà lọ́wọ́ àwọn ènìyàn ilẹ̀ náà, lọ́wọ́ olúkúlùkù gẹ́gẹ́ bí owó tí a bù fún un, láti fi fún Farao Neko. Ẹni ọdún 25 ni Jehoiakimu nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba, ó sì jọba ọdún 11 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ ni Sebuda, ọmọbìnrin Pedaiah ti Ruma. Òun sì ṣe èyí tó burú lé ojú Olúwa, gẹ́gẹ́ bí gbogbo èyí tí àwọn baba rẹ̀ ti ṣe.